Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
It's been a minute, right? Long time no see. How are you? How is your family? How is work? And how is the year going for you? I hope you guys are things are falling into place as planned and as expected. Anyways, I welcome you all to my life. So let me welcome a few people here. Bukola Olotu, happy Sunday to you. Chloe, how are you, sis? Long time no see. Sunday Eti, Sunday Oloyin, Sunday School Oloyin, Grace Hope, how are you? Àyànfẹ́ Olódùmarè, how are you? Damilola Eniola, how are you, sis? Trust you guys are doing well as much as we are on our side here. Please let me share this live and invite others. You can also support with your star gifts to support the broadcast on this live show. Okay, I don't know if you can see my caption. Let me go back. Okay, my caption says, "It is demonic to take people's kindness for stupidity." I'm going to read again. It is very demonic, satanic, evil to take people's kindness for stupidity. And I am going to go into the latest that has been going on on social media, on Facebook rather. Mo rí chat Babalẹ́gbà, mo rí post Láyọ̀. And from the get-go, I can tell you that irọ́ ni Lókìlì ń pa. So fídíò tó wá ṣe lánàá tó fi sell ara ẹ̀ out, it was obvious she was wearing a plastic bomb. But my question is, what does she stand to gain by fooling herself, number one, and equally fooling the people who believe, and some people are already even tapping into that false grace? It shows, see, whatever anybody exhibits on this side called Facebook, whether you are doing it with your face or you are doing it under the shield, it shows the kind of upbringing tí oníkálukú ní. Now I can see that people are already tapping and wishing Lokili happy delivery. Congratulations. I am so happy for you. I am so this. I am so that. What if now turn out all these people that are already wishing and genuinely happy for her based on what she said, pé òun ti lé oyún, that she's expecting a baby. Irú àwọn tí wọ́n ti wá ń dunnú, tí wọ́n ti ń bá yọ̀, tó ń wo wípé, ah, there is nothing God cannot do. How will she now feel? Or no, sorry, no, sorry. How will those people now feel if everything now eventually turn out to be a lie? Let me say that again. How will these people who are genuinely being happy based on the story tó ti wà lórí social media tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ ọmọ kan ló bí for a very long time, 18 years ago or thereabout, pé kò bímọ míì lẹ́yìn kìnìkan kìnìkan, that she's been trying for a baby. Okay. Tí gbogbo ẹ̀ bá wá turn out, àwọn tí wọ́n ti ń dunnú, some people are already gifting her. Some people are already thanking God on her behalf. Some are even tapping into that grace, because I can tell you, some women might be in the same shoes that are trusting God for the fruit of the womb.
And they might be tapping into nonsense, rubbish, something that is not even true. And if it now turns out that these people are being fooled, it shows the kind of upbringing that girl has. A terrible, sad one. Because it is evil and demonic to be playing or thinking that people's kindness on Facebook is stupidity. They are stupid. I can milk them with whatever. And she's playing along. The same thing tí Olójúdúdú ṣe when she went to Nigeria to go and call someone else's child her own son tó ti sọnù, tó ti páyé tipẹ́tipẹ́, tó lọ pe ẹlòmíì ní ọmọ ẹ̀. And people called in into that show tí wọ́n bá ń dúpẹ́, tó ń bá yọ̀ pé ó rí ọmọ ẹ̀ tó sọ pé ó ti sọnù tipẹ́tipẹ́. Months passed, weeks passed, kéèyàn kan tó wá jáde, ẹni tó mọ boy yẹn ládùúgbò, kó tó wá jáde, kó tó wá sọ wípé, "Ah ah, really one leléyìí, mo mọ really one, mo mọ ìyá really one, mo mọ family really one, mo mọ really one dáadáa." Kó lórí burúkú ẹ̀ tó wá sọ wípé ẹ òun ṣeré ni, until somebody came online to come and cast her, kó tó wá sọ pé òun ṣeré ni. Téèyàn bá ń ṣeré, is it not within the minute tí àbí we see how people prank people on social media na tó máa yẹ pé àwọn ènìyàn tó bá ti fall sí, and before, within the minute, tó máa sọ pé, "Oh sorry, it's a prank, what we just did is not true." Ìyẹn oṣù gorí oṣù, weeks gorí week, ìgbà tí Jókòtádé tó wá cast Esabod ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé ẹ òun ṣeré ni ṣé ẹ. Do you get? Who are these people? Àwọn wo ló bí àwọn people yìí? Who raised them? Who raised them? Who are their parents? Àwọn wo ló bí wọn? It's a sad thing. Playing on people's kindness. Meanwhile, you are lying to them. You are taking their kindness for stupidity. The bomb was obvious. She ẹni kó turn around, kó wọ aṣọ tó irú aṣọ brown tó wọ̀ lánàá yẹn. Ask her to turn around. You see that she could not turn around. Aṣọ brown kan tó ní tí wọ́n open níbi àyà báyìí. Tell her to do 360 degree down while dancing. You will see that ẹ̀yìn yẹn wà bulky. Àwọn ibi tí wọ́n ti pin, tí wọ́n ti fi pin tó máa ti hang kíní fake bomb yẹn. Òun ni. It's sad. It's sad. The people that I'm feeling, I'm not feeling for our fans. So àwọn yẹn wáyé wá rìn dè ní. People who are following her or indulging her in this stupidity. Àwọn tó ń indulge, àwọn yẹn wáyé wá ṣe kíní ni. But innocent people who are either not into fracas or who are just a member of this Facebook community, tí wọ́n rí news yẹn and they are genuinely praying and saying thank you God on her behalf. Meanwhile, this she can't, she's not. You cannot be that. Ikùn ò lè ga tó yẹn kí ọrùn ẹni tí ó lóun lóyún kó má tí dúdú. Yínká Aláṣeyọrí tó lọ kọrin fáwọn kinní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ìyábọ̀ Òjó, ikùn yẹn gan ò tí ì ga tó ikùn tí Lókìlì display lánàá. Look at her face. Ìyẹn Yínká Aláṣeyọrí, look at her face. Her face is swollen already. Imú ẹ ti ń nípọn. Yínká Aláṣeyọrí, even filter cannot salvage it because she's pregnant. Kéèyàn wá ru adúrú ikùn yẹn jáde kó máa jójó ẹ̀sìn, kó máa jójó ẹlẹ́yà, and you are fooling the world, the people on social media, that you are pregnant. And some people are falling for this scam.
And she's playing along, fooling people. That fake bump tó wà nínú fídíò yẹn, the bump is just, téèyàn bá náà ń lóyún, maximum of 9 months, and àfàwọn ọmọ tó bá stubborn lọ máa lo 10 months nínú. Kò dẹ̀ sẹ́yìn, kò sí doctor tó máa gbà yẹn gan pé kọ́ ní this age and time. No doctor will say that you should carry your pregnancy for 10 months, àfẹni tí ò bá lọ fún antenatal ló kù. Ẹni tó bá lọ fún antenatal, as long as tọmọ bá ti form, everything ti ṣe kínní, they advise you to come for delivery, unless people who want to do natural birth. But if you CS, you don't want to go through labor pain, they will tell them about the form, they bring the baby out in no time. So if she's claiming that she's pregnant now, right? Oṣù mẹ́sàn-án ni. And from the size of that bump tó ń display, between 5 and 6 months. Okay, 5 months from now, she should bring forth her baby. Ibo ló ti ń ṣe antenatal ní United Kingdom? It's so sad. It is sad. It would have been a good news if it was genuine, if it is true. It would have been a good news. People would have been genuinely happy for her. Okay, but you are playing on people's intelligence, their kindness, living a life of lies, full of lies, fallacy. Ẹ̀yin fúnra ara yín lè máa júwe ara yín. The same, see, let me tell you, aṣeni máa ń ṣe rẹ̀ ni. Honestly speaking, aṣeni ó máa ń ṣera ẹ̀. When you think that you are doing this, wọ́n ní purọ́ níyì. Yes, I think that's what I should say. Purọ́ kí n níyì. Téèyàn bá ní kéèyàn parọ́ láti fi gba iyì, by the time the truth catch up with the lie, ẹ̀tẹ́ ló máa ń mú bá èèyàn. Iyì tó rò pé ó gbà lákọ̀ọ́kọ́ táwọn èèyàn fi fall fún ẹ pé òkè ẹni yìí tó mọ̀ pé irọ́ ló pa, ẹni yẹn máa tẹ́ ju bẹ́ẹ̀ lọ. If they now later found out that pé everything you have done, say or do is lies. Purọ́ níyì, ẹ̀tẹ́ ló máa ń mú wá. By yourself, to yourself and yourself, thyself alone, you will tell the world who you are, who you truly are. Who you truly are by yourself. There is no signs of pregnancy ní ara ẹ̀. No sign, no swollen nose, no swollen lips, ọyàn ẹ̀ ò increase, no dark neck, no sign of pregnancy. So tó bá wá jẹ́ pé ó lọ lo another means of having a child, maybe through a surrogate, which is not impossible. She might be using a surrogate back in Nigeria. So ó wá ń fake bump yẹn just to be in tune pẹ̀lú ọmọ tó ń expect. Àwọn èèyàn ti ṣe surrogate níbi bíbáyìí. Kí lorúkọ ọmọ lady yìí? Àwọn tí wọ́n tiẹ̀ jẹ́ celebrity, public figure. Adébáyọ̀, that lady, that doctor something something, what's her name? Dr. Adebayo something something, that lady, that female girl tó máa ń ṣe broadcasting. She used the surrogate. She did not fool her fans. She didn't fool the public by wearing a fake bump. Doing surrogacy is not a crime. Any which way of becoming a mother, go for it. But faking it, it is demonic. Ini Edo did surrogate. She was not kò torí pé nítorí òun ṣe surrogate kóun máa wọ fake bump káàkiri, kó máa fake oyún káàkiri. These are people who are genuine and they respect their brand.
Because what they are doing, it's legal. Having a child through surrogate is legal. You go through paperwork and everything will be done. But faking it is the height of hypocrisy. High level. Yeah, Biola Adebayo. Faking it is the highest level of hypocrisy. Highest level of hypocrisy. Because people will not know what you did to become a mother, so that they àwọn náà lè tọ ọ̀nà yẹn. Ọ̀nà míì ló gbà tó fi lóyún. I'm just talking generally now, not to any, do you get? I'm just saying wípé okay, téèyàn bá gba ọ̀nà surrogate tó fi dọlọ́mọ, tó wá ń wọ aṣọ síkùn àbí tó ń wọ fake bum, àwọn plastic bum tó ń wọ̀, people who are going through similar situation would not know how to help themselves, because they will believe that you naturally got pregnant or you did IVF by getting pregnant. They will think that you carried the child by yourself. Nancy, kí lorúkọ ọmọ yìí? Ẹ̀gbọ́n Kora. These are people who have millions followers. Millions followers on Facebook, on Instagram, on TikTok. They have millions of followers. They are the real public figure. She recently did surrogate and she shared her story. Ó ti naturally ní oyún ọmọ méjì fúnra ara ẹ̀, and she wants to increase her family number, and it was not forthcoming. And then she said to herself, okay, let's use the other way. Through the support of her doctor, they did the other way. Nígbà tí ó ń expect ọmọ lọ́dọ̀ surrogate, kò lọ máa wọ aṣọ síkùn o láti fool àwọn fans ẹ̀ wípé òun lóyún. These are people who are living their true life, their true self. And after having that child, she still came on Facebook to narrate her story by herself, that this is why she has to use a surrogate. But wearing what Nancy Umeh, yes, Nancy Umeh, ẹ̀gbọ́n Korra, she said it. But wearing a fake bum, milking the public, collecting donation on a fake bum is demonic. Highest level of hypocrisy. Satanic. Meanwhile, in your heart of hearts, you know what is going on. In your heart of hearts, it shows the level of, I mean, ibi la máa wà. 9 months is just by the way, by the corner. Á jáde. We will now see. We will now see. Go and ask, and if she's having that child in Nigeria, that child cannot come to UK. A surrogate tó bá ti bí ọmọ ẹ̀ sí Nigeria, even if you are a citizen, go and ask people who have done it. Unless those that sneak their surrogate into the country that they have. I know of somebody that is still battling with ó fẹ́ mọ́mọ ẹ̀ wọlé, ọmọ ti pọ́dún kan, ó ti pọ́dún méjì. US kìíní ò wọn ò tí ì gbà because they were not carried along. Worse still, n tó tún lè wá tún wá jẹ́ pé kó tún wá worse tó bá jẹ́ wípé ó tún lọ lo egg donor ni. So there is nothing like wípé bóyá ó ní DNA ọmọ yẹn lára ẹ̀. It will even make it even worse.
To bring the child to the country that you are currently living. So àwọn irọ́ tí ò bò, irọ́ tí ò lọ fà, irọ́ tí ò lè bò, kéèyàn máa pa, kéèyàn máa pa irọ́ tí ò lè bò because you are seeking attention. You just want people to for likes and comments. Kéèyàn máa pa irọ́ fún likes, comment, ẹ ṣé o, kìnìún kan kìnìún kan àtowó purọ́ níyì, ẹ̀tẹ́ ló ń mú wá. Na here we go dey, everything go burst like bubble. Àwọn tí wọ́n ti wá ń dúpẹ́ on your behalf, tó ti ń ṣe "I tap into your blessing, I tap into your kinní kan," I want to see how those people are going to react to it. Because these people, they don't know. They thought it was true. Ó wọ kinní yẹn, ó dẹ̀ ń jó. They thought they don't know. Ìjọ tó bá máa mọ̀ fúnra ara yín lẹ máa júwe ara yín irú ọmọ tẹ́ jẹ́. The same person tó sọ wípé Lizzy Anjorin wọ plastic bomb, today she's wearing the same. Gbogbo nǹkan tí wọ́n ti fi bú àwọn èèyàn ní orí social media, they are also guilty of the same thing. Meanwhile, Lizzy Anjorin had her own child. Ó ká ikùn ẹ̀ sókè báyìí ni. Ó display ikùn ẹ̀. Yet you people said it was plastic. Ìwọ tó wá claim wípé ìwọ náà lóyún, jẹ́ ká rí ikùn ẹ, ẹ lọ ṣe photoshoot, máa jó, ká ikùn sókè. Àkókò ní o bọ́ṣọ sí, bó bá dẹ̀ ní kó bọ́ṣọ sí.